Lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ kẹsàn-án nínú oṣù keje ọdún yìí, the 9th of July 2025, ó ní àwọn alágbára orílẹ̀-èdè yìí, àwọn bíi olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, ajagunfẹ̀yìntì Yakubu Gowon, igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí Alhaji Atiku Abubakar, igbákejì ààrẹ àná lórílẹ̀-èdè yìí Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, mínísítà ọ̀rọ̀ ìròyìn lórílẹ̀-èdè yìí Alhaji Mohammed Idris, gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna Malam Nasir El-Rufai, agbẹnusọ ààrẹ Bọ́lá Tinubu Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, akọ̀wé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí àná Ọ̀gbẹ́ni Boss Mustapha àti àwọn èèyàn ńláńlá míì bẹ́ẹ̀. Ọjọ́rú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, onímọ̀ pàdé ní ìlú Àbújá níbi ayẹyẹ agbẹnusọ ààrẹ àná ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, èèyàn Malam Garba Shehu, níbi ayẹyẹ tó ṣe níbi tó ti ṣe ìfilọ́lẹ̀ ìwé ẹ̀ tí ó pe àkọlé ẹ̀ ní "According to the President stroke Lessons from a Presidential Spokesman's Experience". Ibẹ̀ sì ni ìròyìn ló máa ti kọ́kọ́ máa jáde wípé níṣe ni àwọn alátakò tí wọ́n tó pàdé pẹ̀lú àwọn tí ò sínú alátakò ni wọ́n lọ ṣe ìpàdé, ṣùgbọ́n kò sóòótọ́ nù ẹ̀ o, wọn ò sọ̀rọ̀ òṣèlú níbi ayẹyẹ ìfilọ́lẹ̀ ìwé Garba Shehu, tó sì jẹ́ wípé gbogbo àwọn tó lọ bẹ́ẹ̀, wọ́n kàn lọ bá Garba Shehu, wọ́n lọ bá kó ìwé ẹ̀ jáde ni. Ẹ rántí pé lẹ́yìn tí àwọn àwòrán tó jáde níbi ayẹyẹ tí Garba Shehu ṣe tó ti kó ìwé ẹ̀ jáde nínú ìwé "According to the President: Lessons from a Presidential Spokesman's Experience", níbi tó ti ṣàlàyé nǹkan tí ojú ẹ̀ rí lásìkò tó ṣe agbẹnusọ ààrẹ àná ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. Bẹ́ẹ̀ ló tún ṣàlàyé bó ṣe kúrò lẹ́yìn Alhaji Atiku Abubakar tó jẹ́ ọ̀gá ẹ̀ tẹ́lẹ̀ tó bọ́ sẹ́yìn Buhari, pẹ̀lú gbogbo àwọn nǹkan tí ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n mọ̀ nípa Buhari, ìjọba àti iléeṣẹ́ ààrẹ. Gbogbo eléyìí ní Garba Shehu ló kọ sínú ìwé ẹ̀, tó sì jẹ́ pé ọjọ́ Ọjọ́rùú tí ṣe Wednesday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí ni ló kó ìwé náà jáde níbi ayẹyẹ ìwé yìí. Ìwọ̀n làwọn èèyàn pàtàkì lórílẹ̀‐èdè Nàìjíríà bíi ajagunfẹ̀yìntì Yakubu Gowon, Alhaji Atiku Abubakar, Malam Nasir El-Rufai, Mohammed Idris, Bayo Onanuga, Boss Mustapha àti àwọn èèyàn ńláńlá míì. Ibẹ̀ ni wọ́n ti wá tí wọ́n ti wá yẹ Malam Garba Shehu sí. Ṣùgbọ́n tí àwọn tí wọ́n kọ́kọ́ ń gbèrò yìí kiri ń sọ pé àwọn èèyàn náà pàdé nítorí òṣèlú ọdún 2027 àti láti gbàjọba kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni, ṣùgbọ́n tá a fìdí ẹ̀ múlẹ̀ pé kò sóòótọ́ ọ̀rọ̀ nínú eléyìí o, àhesọ ọ̀rọ̀ lásán ni. Ibi ìfilọ́lẹ̀ ìwé Garba Shehu ìní wọ́n sì lọ tí ogun àti pàdé bẹ́ẹ̀.